Ṣe mí lémi nìkan láyé mi, ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín sọ fún mi o. Òkìkí Films and Music Production ló ń pa kíyèsí o. Èmi nìkan ṣáà tọ̀tẹ̀ yìí tàtúngbédé. Kàkọ́ ní ọmọra ọlábẹ́ níbẹ̀ o, káfẹ́ nìyàn sọ̀rọ̀ iyùn bẹ́ẹ̀ níbẹ̀ o, kò lè jẹ́wọ́ nìkan kí ló fẹ́ fi dàjẹ́ ń gbọ́ àgbọ̀nrín èṣe ló ń jẹ lọ́bẹ̀ èmi nìkan ni. Ọlọ́run má ṣe mí lémi nìkan láyé mi, ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín sọ fún mi o. Òkìkí Films and Music Production ló ń pa kíyèsí o. Èmi nìkan ṣáà tọ̀tẹ̀ yìí tàtúngbédé. Àdánìkan jẹ́ ẹ̀tẹ́ ló mú wá, àdánìkan sunú bùkà irọ́ ló bá dé. Ṣó lè jẹ́wọ́ nìkan ló fẹ́ máa jayé, ó lè dá ṣe bí kan kò dẹ̀ lè rọgbọ láéláé. Ọlọ́run má ṣe mí lémi nìkan láyé mi, ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín sọ fún mi o. Òkìkí Films and Music Production ló ń pa kíyèsí o. Èmi nìkan ṣáà tọ̀tẹ̀ yìí tàtúngbédé. Ibi ẹnìkan.
Ẹ kúlé o. My darling. Hey, baby. Oh, how are you, darling? Daddy.
What?
What? What? What? What? What? What? Hi, darling.
Kí ló ṣe?
Wá jókòó, wá jókòó. Àní wá jókòó sẹ́, darling. Sori, tí n bá sọ fún ẹ tán, ìwọ náà wàá rí i pé ó gbàjọ, ó jùjọ lọ.
Bọ́ kí ló ṣẹlẹ̀ náà ọjà kí n gbọ́.
Ó fẹ́ gbọ́? Ok. Fún mi peck báyìí.
Ok. Mo ti ń gbọ́.
Ọ̀dọ̀ dókítà mo ti ń bọ̀ nsìn. Dókítà dẹ̀ jẹ́ kó yé mi wípé mo ti lóyún.
Yes!
Darling. Oh, darling, mo ti lóyún. Ah, it's true.
It's a lie. Mo ti lóyún.
Mo ti lóyún.
Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe o. Ọlọ́run á jọ kó jẹ́ kí n dùn.
No, ilé máa dúró. Ó máa dúró. Mommy, mommy's gonna have a baby.
Are you happy?
Yeah, you're going to have a brother.
Méjì ni brother.
Two, you mind?
Eh.
I'm one lady B.
Ah, no, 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 no. Inú mi dùn gan. Inú mi dùn gan, oh my love.
Òun ni ẹ̀ ń sìn ọ́ wá ní mo tún ti dé. Ó lóyún sìn kó kọ́kọ́ sọ fún mi kó tó sọ fún ọkọ ẹ̀. Tó bá yá wá lóyún bàjẹ́. Àmọ́ ó sọ fún mi o, àbí kò sọ fún mi o, máa kúkú ṣe tinú mi.
Oh, inú mi o.
Inú ẹ̀ báwo?
Ó kọ́ mi, ó kọ́ mi.
So what should I do now? What should I do? Hmm? Kí ni? No. Kí ni ẹ? Ẹ̀jẹ̀. Ó tún ti ní miscarriage. Oh God. Kí lè báyìí sí torí Ọlọ́run? Kí lè léyìí?
Ọlọ́run má ṣe mí lémi nìkan láyé mi, Nìkan sunwọ̀n kí la fẹ́ pè yín, sọ fún mi o. Igi kan tẹ́rì yẹn o, lè dá kó ṣe. Àgbẹ̀dẹ tẹ́rì yẹn o, a nílò ọmọ wú. Ọlọ́run má ṣe mí lémi nìkan láyé mi. Ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín, sọ fún mi o. Òkìkí Films and Music Production ló ń pa kíyèsí o.
Daddy, what happened? Where's my mommy?
Your mommy. Mommy wà ní hospital.
Where is she there?
Come. Wọ́n wà lọ hospital, but she'll be okay, ṣùgbọ́n she'll be fine.
Ọ̀rọ̀ rírùn wo ló ń sọ yìí? Ọ̀rọ̀ wo ló ń sọ tí ò ta létí?
Ẹ wo ẹ̀gbọ́n mi, lẹ́yìn ìgbà tí lè tó wá yẹn tó ti lọ bó ṣe fẹ́ lọ, ẹ wo èmi àtọkọ mi á ti gbà fọlọ́run o. Ọlọ́mọ kan ti kó làágàn, mi ò kì í ṣàgàn. Ṣé ilé ìtọ́lọ́run bá jàjà yọ̀ǹda fún mi, Ọlọ́run á kú ṣe àdìrú àdìgbà fún mi. Òun la máa fèsì la máa tọ́jú dáadáa.
Wo wo wo, ẹ wọ pẹ̀lú ọkọ ẹ nìyẹn. Èmi tí mo wà lórí ìjókòó èmi ò ní gbà. Ó ṣe máa sọ fún mi pé mo ní nìkan ló máa bí, mo ní ẹyọ kan. Ta ló fẹ́ fi yẹn jọ? Ṣé n fẹ́ sọ pé o fi jọ màámi ni àbẹ́mi tí mo jókòó yìí? Ó mọ̀ náà, ó mọ̀, màámi méje ló ń bí. Èmi tí mo jókòó yìí, mo bí 14 ní ọmọ ni o, mo bí 14. Òǹgbà tá a bí dórí ìkejìlá, ṣé bí wọ́n ló pè mí tó ní bọ̀dá mi ẹ̀fà dédé mọ́ bẹ́ẹ̀. Ìgbà tíyàwó mi ò dẹ̀gbà ńkọ́ tó yẹ adé, adẹ̀tún bí méjì sí i. Ṣé bọ́lá òun ló fún wa? Níbo ni wọ́n wá fẹ́ sọ pé o ti gbé títí ẹ wá? Wò ó máa bí sí i. Àbí ẹ sorry, ṣé ìwọ ò fẹ́ ní àbúrò?
I want.
Ṣùgbọ́n.
Ẹ dúró náà ẹ̀gbọ́n mi, èmi ò lè ṣọmọ fúnra mi. Ọlọ́run ló ń ṣọmọ fẹ́ dà láyé. Tásìkò Ọlọ́run bá dẹ̀ tí ì tó, ẹ̀hẹ́ máa gbà fọlọ́run náà ni. Kí ló fẹ́ ká ṣe?
Mọ́mì mo ní ó máa gbé ara dúró ni. Ìwọ àtọkọ ẹ ẹ mọ bẹ ṣe máa ṣe, ó máa gbé ara dúró ni. Ah ah, ẹ̀ tí wàá mọ nǹkan tí tẹ̀ máa ṣe báyìí. Tí n bá ti ń kúrò nílé yín, máa gba abúlé lọ. Mo ń lọ sílùú wa, máa lọ bá bàbá Ògúntádé. Ẹ tó mọ̀ dáadáa ni.
Mo mọ̀ wọ́n.
Ó dẹ̀ mọ̀ pé èèyàn kì í bọ̀rọ̀ oyún dọ́dọ̀ bàbá Ògúntádé kó má bímọ. Onítọ̀hún máa bímọ ni. Wọ́n ti sọ pé àgbọ̀n ni látọ̀run, tó bá dọ́dọ̀ bàbá ó máa bímọ. Ká tó róṣù mẹ́ta, oyún á dúró sí ẹ lára.
Ẹ ṣé ẹ̀gbọ́n mi, èmi náà fọmọ, mo kàn ń fi gbogbo ọ̀rọ̀ tí mo sọ mo fi ń kàn só ara mi ni.
Ah ah, wo, ó máa gba àbúrò bouncing baby boy tí ò kì í ṣe ẹyọ kan, kò ní jẹ́ méjì, kò ní jẹ́ mẹ́ta, á fẹ́ tó méje. Tẹjọ máa máa ṣeré nínú ilé yìí. Àbófẹ́?
I want.
You want? Ṣótán.
Ẹ ṣé gan, Ọlọ́run á ṣe inú ọ̀rọ̀ tiyín náà.
Àmín àmín, má wọrí. Bouncing baby boy ni mọ́mí ẹ̀ máa fún ẹ. Irú ọmọ burúkú wo ni? Ọmọ ọ̀ràn wo lélẹ̀? Ṣé o gbọ́ pé ìwọ ni mò ń bá wí ni?
Bàbá, kí lẹ fi ṣọmọ?
Ẹ wo, ẹ gbà mí.
Bàbá yìí ti sọmọ lọ́mọ.
Ìjọba ìbọn náà.
Bàbá, mo rí ibẹ̀ ṣe fi ọwọ́ kan ọmọ yìí lẹ́ẹ̀kan, mo yọjú tí mò ń wò yìí ni. Ẹgbẹ́ ẹ bàbá aládùúgbò, bàbá ti fọ ògùn gbọmọ lọ́mọ, ẹ gbà wá o. Ògùn gbọmọ lọ́mọ, ẹ gbà wá aládùúgbò.
Ọmọ yìí kọ̀ọ̀kan síbí.
Bàbá yìí ni.
Mo wá sọ pé kí ló ń kọ, mo kàn dẹ̀ra gba báyìí.
Bàbá yẹn dákẹ́ dákẹ́, kí ló ṣẹlẹ̀?
Bàbá, ẹ lọ́rọ̀ ká ní kí ló ṣe é náà. Òrùka wo ni mo lọ?
Wọ́n gbàlá jà lórí yìí ni ìràwọ̀.
Eré olóyè bàbá yìí ti pa yẹn fàkọ̀yà ilẹ̀ rẹ tẹ́ bá lọ ẹgbà bẹ́ẹ̀.
Ẹ wò ẹ kọ́ ọmọdé ẹ jẹ́ ká gbọ́.
Lọ́wọ́ àgbọ̀ wá bàbá.
Èèmọ̀ rẹ̀ ará àdúgbò.
Ṣe wá fọwọ́ kọmọ lórí ó gbàbẹ̀ kú o. Èmọ̀lùkùtù pẹ́bẹ́ èmọ̀rẹ́ ara àdúgbò.
Kí ni kí n ṣe fún àwọn people yìí náà? Ẹ kọ́kọ́ deal pẹ̀lú bàbá rẹ̀ tó ní pé kí n láàbúrò kí tó deal pẹ̀lú àwọn parents.
Bí ojú mi lẹ̀ ń wò yìí, ẹ wo bí wọ́n ṣe ṣe yín. Ẹ̀yin náà ẹ wo, ẹ kàn imagine, ẹ wo bẹ, ẹ wo ara yín. Mo dẹ̀ tún ṣàlàyé fún yín pé stages by stages ni torture lọ́dọ̀ tiwa. Stage one lẹ́yìn wá, tó bá fi lè bọ́ sí stage two, in fact ẹni like ara yín. Gbogbo look tẹ́ ní yìí, in fact tẹ́ bá wo mirror, kí ó má bàa dàbí wípé mo dájú yín, àbí pé bóyá mi ò nice, àbí pé bóyá mo wo mi ní human feeling. Èmi jẹ́ ọmọ tó já gan-an, mo já gidi ni o. Ẹ̀yin náà ṣáà rí, ẹ rí pé mi ń wọ uniform most time, I'm always on mufti. Kẹ́ lè mọ̀ pé ikò tó ń lọ ń gbòòrò gbogbo ẹ̀ lè yé mi. Ìyẹn kò sọ fún mi òrùka tẹ́ fi gbá ọmọ yẹn. Tẹ́ bá ti lè sọ fún mi later, gomi gan lè padà ní ìdòrùka yẹn, màá kọ́ mọ́ bọ́n tí màá wá, màá dẹ̀ cover case yẹn fún yín. Ó tó ẹ free nìyẹn.
Officer, òrùka, mo ní máa ti lórúkà wo Ọlọ́run ní bàdàdé jẹ́.
Àmín.
Sórí ọmọ tẹ́ ẹ̀ sọ yìí, mi ò mọ nǹkan kan nípa ẹ̀, mi ò fi nǹkan kan ṣe. Sórí gbogbo bẹ́ẹ̀ ṣe nà mí, ẹ̀ kàn fìyà jẹ mí ni o. Ìjọ́ tá à ń sọ yìí, jẹ́ kí n ṣàlàyé dáadáa fún ẹ. Ìjọ́ tí à ń sọ yìí, ọmọdé yìí ń kọ nǹkan sára mọ́tò mi. Mo dẹ̀ sọ fún un, mo ní kí ló ń ṣe ń bẹ̀ yẹn, mo kàn rárá fọwọ́ gbà.
Ẹ forúkà gbà.
Òrùka, èmi, bó ni ti fẹ́ lórùka?
Ẹ lórùka.
Ní ìdílé wa, à ń ṣe ìdílé tó ń lórùka, ìdílé onígbàgbọ́ ni mo ti wá.
Báwo ló ṣe wá kú?
Ọ́físà, tí n bá sọ pé bọ́mọ yẹn ṣe kú, ó yé mi, irọ́ ni mo pa. Ọ́físà, Ọlọ́run nìkan ló yé o.
Ká lọ sọ́dọ̀ Ọlọ́run, ká lọ béèrè. Àánú yín ló ń ṣe mí o. Àánú yín ló ń ṣe mí o. Tí bá ní kí wọ́n bẹ̀rẹ̀ second stage pẹ̀lú torture yín yìí, in fact, ẹ ní láìkẹ́ o. Mo dẹ̀ ń wọ̀n ní tí bá bí yín lẹ́ẹ̀kan sí, I want you to tell me the truth about this issue or else I will deal with you seriously.
Ṣé gbogbo nǹkan tí mò ń sọ yìí, ṣé kò gbà mí gbọ́? Tòótọ́ ni mò ń sọ fún yín. Ṣé ó dìgbà tí bá ń parọ́ mọ́ra mi kẹ́ tó mọ̀ pé mò ń sọ tòótọ́? Àní mi ò mọ bí ọmọdé yìí ṣe kú kẹ́nà mi láti sìn dọ̀túnla mẹ́ta. Mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
So tí bá tún bí yín all over and over, nǹkan kan náà lè máa tún sọ. Kí là ń kó? Ó dàbí pé wọ́n ń dí àwa bá mi ṣe nǹkan kan fún wọn.
Wá ọ́físà. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n tẹ̀lé yín lọ sọ́fíìsì. Mi ò fẹ́ kí ọ́físà yìí tún nà mí láti bí ijọ́ mẹ́ta. Ó ti fẹ́ pa mí. Ẹ wò ó bẹ́ẹ̀ ṣe rí yẹn. Ó máa pààyàn.
Màá fi ẹnìkan kún.
Ẹ jọ lọ́ọ̀yà, kí lẹ̀ ń sọ yìí? Ó yẹ kí ẹ lè wá nǹkan ṣe sọ̀rọ̀ kìíní. Ẹ ó yé mi, ó yé mi, mo mọ̀, mo understand, but ẹ bá wá nǹkan ṣe sí ni ọ̀rọ̀ ńlá ni. Ẹ wo ẹni tó ràn án lọ́wọ́ tí nǹkan lọ ṣẹlẹ̀ síbẹ̀. A gbọ́dọ̀ rí remedy fún ẹ, ṣàánú wa, ẹ jọ̀ọ́. Ah, oh, so kò sí àtúnṣe ọ̀kan báyìí. Ah, ó lè tó yẹn ni. Ah, okay.
What happened?
Mo ní ẹ̀gbọ́n mọ́mì ẹ̀ tó wá ń jẹ́ tó fẹ́ bá ṣètò pé kí mọ́mì lè lóyún kó lè bímọ, tó lọ gbọ́mọ lọ́mọ tí ó kú mọ́ lọ́wọ́. Case tó ń ṣe lórí ẹ̀ sí náà sọ pé àwọn ọmọ bóyá ó lè bọ́nú ẹ̀.
Am I not going to have any brother again?
My dear, you will have a brother, don't worry. You will have a brother. Come. Ọlọ́run á rán aláàánú Tí wọ́n bá ṣètò tí màmá ṣe lóyún tá a bímọ tó ti gbọ́.
Bàbá, ẹ wojú mi. Mo ní kẹ́ wojú mi. Ẹ dáhùn. Àánú yóò ṣe mí o. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ wípé ọ̀la ni court ni. Kò dẹ̀ sí ọgbọ́n tẹ́ fẹ́ dá sí, ẹ lè dé court kẹ́ win torí pé murder case là ń sọ̀rọ̀ ẹ̀. And according to the law, tí murder case bá jẹ́ pé is without trace, ẹ gbàgbé ẹ̀, you are gone. The only àǹfààní tẹ́ ní òun ni wípé kẹ́ jẹ́wọ́ fèmí. Torí pé ìdí tí ọ̀rọ̀ yìí fi pẹ́ tó báyìí ni pé àwọn òbí ọmọ yẹn gan wọn ò yọjú. But notwithstanding, law have to take place. Òfin àṣìṣe tiẹ̀, tá bá dẹ̀ ti gbé yín dé court kò sí, wọ́n á pa yín ni. Ẹ̀ ń wúkọ́, ẹ pẹ̀lẹ́. Tó bá dẹ̀ wá jẹ́ pé ẹ rò ó nínú ara yín pé ẹ fẹ́ ṣì wà o, ẹ lè ra pè mí sẹ́gbẹ̀ẹ́ sìn kẹ́ jẹ́wọ́ fún mi.
Darling, ṣé orin méjì tí mo fẹ́ kàn sìn? Mo fẹ́ kó sọ fún mi nǹkan tó máa ń ṣe tí o bá ń gbọ́ orin yẹn.
Ready?
Holiday. Celebrate. Even every holiday. Just one life to celebrate. Then this other one. I wonder if I take you home, will you still be in love, baby? Because I need you tonight.
Eléyìí ni gbogbo ọmọ àti ìdá sọ rẹ.
Okay.
Mo rẹ́ni kẹ́mu wá ẹ̀ níbo ló lọ? Ọlọ́run tó dákọ ló tún dáàbò. A máa mix ẹ pẹ̀lú iná ràn.
Hey.
Iná ràn. Ọkọ̀ mọ̀ tí yóò tọ́ lè rí iná ràn. Ẹ bá yà lórí ẹ̀ bá.
Why are you happy?
Inú wa kàn dùn náà ni àbí ṣé kò dáa?
It's good.
Ó dáa bí? Ó máa ṣe é tiẹ̀.
Àbí, go do your work. Eh?
Rántí ilé náà. Mo rẹ́ni kẹ́mu wá ẹ̀ níbo ló lọ? Tùpá tùpá Ọlọ́run tó dákọ ló tún dáàbò tìtìká tìtìká. Àmì tẹ̀sí iná ràn.
Wọ́n nínú àwọn dùn. Ṣé kí inú wọn dùn ṣá? Mo ní kò yẹ kó ní wọn dùn.
Iná ràn. Ọkọ̀ tí yóò tọ́ lè rí iná ràn. Èyí wúkẹ́. Ẹ bá wà kàn sórí ẹ̀ bá wà kàn sí bẹ̀rẹ̀ ìdí ẹ̀mí àdúrà. Ẹ̀mí dàkú dàkú ẹ̀mí dàkú dàkú bèbí.
Aṣọ mọ̀ta ni mo fẹ́. Money.
Money.
Money. Money.
Money.
Ah, money. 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 Money.
Ọlọ́run máa ṣe mí lémi nìkan láyé mi, ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín sọ fún mi o. Òkìkí Films and Music Production lọ́pàá kíyèsí o. Èmi nìkan ṣáà ní tọ̀tẹ̀ yìí tá a tún gbé.
Nurse, ẹ gbà. Ṣe rí gbogbo nǹkan tí mo prescribe síbẹ̀ àti injection yẹn, kẹ́ bá mi tètè fún ọmọdé, especially injection yẹn kó lè jẹ́ kí gbogbo temperature rẹ̀ kó wálẹ̀.
Ok, doctor, ṣé mo máa kọ́ fún ní injection àbí?
Injection ló máa kọ́kọ́ fún. Tó bá ti fún ní injection yẹn, Ara ẹ̀ máa balẹ̀. So like after 2 hours, kẹ́ wá fún ní àwọn oògùn yẹn. So I'm very sure pé ara ẹ̀ máa get better. Okay? Pẹ̀lẹ́ díẹ̀.
Doctor, doctor, doctor. Ẹ wá.
Ṣé mi?
Jọ̀ọ́, torí Ọlọ́run. Excuse wa.
Ẹ má bínú.
Ń gbẹ́.
Doctor, kí ló ṣe yín?
Ara ẹ̀ ò yá ni. Ṣorí ara ẹ̀ ń gbóná. Pẹ̀lú gbogbo àyẹ̀wò tí mi lè ṣe fún ẹ, ó rí pé o máa need injection, then àwọn pills tó máa lò tára ẹ̀ máa fi tètè yá. Òun ni mo ní kó ṣètò ẹ̀ fún ẹ. Ó wà okay, ara ẹ̀ ò yá, ó mọ̀ pé ó wà okay, ó wà okay rárá.
Doctor, kí má pa fún mi, nǹkan kò ṣe mí. Èmi náà dẹ̀ mọ̀ sọ pé nǹkan kò ṣe mí.
Shut up! Shut up! Shut up! You don't talk to an elderly person like that. Huh? And I'm very sure pé bó ṣe wà yìí, wọn tí bí ẹ tí mo ti wà nínú iṣẹ́ doctor yìí. So you don't tell me what to do. Mo láàrin ìyá òun sọ fún mi pé kíní. What is wrong with you?
Kí ló ṣe dókítà? Kí ló ṣẹlẹ̀? Dókítà! Ṣé tí wàá kẹ́?
Mo wà okay. Fún mi fẹ́, fún mi fẹ́. Nǹkan kò ṣe yín o. Nǹkan kò ṣe yín àtọ́wọ̀. Ẹ wà okay bàjẹ́. Ẹ má fún ní injection kankan mọ́. Ẹ má fún ní abẹ́rẹ́ kankan mọ́. Ẹ lè má fún ní oògùn kankan mọ́. Yes ma, ẹ wà okay. Ara yín wà okay. Okay? Take. Ṣùgbọ́n má fún ní anything, okay? Ẹ wà okay, ṣe ti gbọ́ ma.
Èmọ̀lùkùtù pẹ́bẹ́, èmọ̀rẹ́ ara àdúgbò nílé ìwòsàn dókítà Fèrègé.
Àǹtí mi, ẹ wò, Yorùbá bọ̀, wọ́n ní tọ́rọ̀ bá ti kọ ọlẹ̀ báyìí tó kọ òkè, ó tún níbi tá a máa ń gbé ka o. Ẹ wò, èmi mọ pásítọ̀ kan o, ìyẹn tẹ́ ẹ bá sọ pé tèmi pọ̀.
Mo pásítọ̀. Ó yá, àbúrò, mo ṣe tán. Ṣé ká ló ń sìn ni?
Òní bíi ti báwo? Èmi kọ́ gangan gan ni mo mọ ẹni yẹn, mo mọ ẹni tó mọ̀ ni. Ẹni tí mo mọ̀ yẹn ló ṣe máa bá mi book appointment pẹ̀lú pásítọ̀ yẹn. So tó bá ti sọ pé ká máa bọ̀, ó ti yá wa. Èmi ò lè wọ̀kọ̀. Bóyá ṣé ìjáde lọ́la bíi 12 o'clock.
Jáde. Tí mo bá tiẹ̀ ní appointment lọ́la, màá cancel ẹ̀. Kò síbi tí mò ń lọ.
Ah, okay, fine. Màá sọ fẹ́ nìyẹn then. Tó bá ti sọ fún un, but I'm very sure pé it will be between 12 to 12, sorry, 7 to 12, because àárọ̀ ni wọ́n máa ń rí àwọn tó bá fẹ́ rí torí wọ́n máa ń lálejò kan. So ẹ ṣáà wà prepared because màá pè yín before 12 o'clock, màá pè yín alẹ́ lọ́bẹ̀.
Okay, ah, Bídèmí, ó ṣe gan o. Ò ní irú tèmi lágbára Ọlọ́run.
Ẹ wò, ẹ má worry.
Tí ẹ náà máa dáa. 12 o'clock lọ́la àbí?
Ẹ 12 o'clock.
Jẹ́ kí mi máa lọ nísìn. Bàbá yìí ò ní pẹ́ dé, sódà máa lè dáná fún un. Thank you so much. Pé màá bọ́ nu wàhálà yìí.
Ẹ fọkàn yín balẹ̀ náà. Ah.
Ṣé àbúrò mi, ó ṣe. Màá rí ẹ lọ́la 12 o'clock. Èmi ló máa kọ́kọ́ rí.
Jòríyá ìwú, jòríyá ìwú, Olúwa ní ọba ńlá, ọba ńlá. Jòríyá ìwú, jòríyá ìwú, Olúwa ní ọba ńlá. Àmín. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa, ìwọ̀nyí ni àwọn iṣẹ́ ọwọ́ rẹ, iṣẹ́ ọwọ́ rẹ ọjọ́ kẹfà. Olúwa, wọ́n wá síwájú rẹ pẹ̀lú òkè ìṣòro wọn ní orúkọ Jésù. Olúwa ṣẹ́gun fún wa. Gbogbo ogun tó dojú kọ ọmọ, Olúwa gbá wọlẹ̀. Michael mú olórí ogun tọ̀run ṣẹ́gun fún wa. Gbé idà rẹ sókè, gé àwọn táwọn sí méjì, gbọ́ Olúwa wa, ṣẹ́gun fún ọmọ rẹ, Jésù Olúwa wa. Méje, hallelujah, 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 hallelujah. Àwọn ẹ̀mí jẹ́ kó yé mi wípé nítorí ọmọ yín obìnrin lẹ ṣe wá.
Bẹ́ẹ̀ni, torí ọmọ mi ni pásítọ̀.
Ọmọ náà ológo ọmọ ló jẹ́, olókìkí ọmọ ni. Ìmọ́lẹ̀, Olúwa fi yé mi wípé ẹ̀yin lè mọ ọ̀nà tí ẹ máa gbà tọ́jú ọmọ yín.
Mo ń gbìyànjú gan lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan tó fẹ́ báyìí tí mi kì í ṣe fún un.
Ológo ọmọ ni àmójú ọmọ alágbára. A ní láti ṣiṣẹ́ ìràpadà fún un pẹ̀lú iṣẹ́ ìṣẹ́gun ní kíákíá tí ò gbọ́dọ̀ pẹ́. Ẹ̀mí mọ́ fi yé mi wípé iṣẹ́ ìràpadà yìí ó pẹ́ ju àgbọ́dọ̀ ṣe ní ọ̀la. Ẹ wá wà nínú àwẹ̀ funfun bí ẹ̀mí mọ́ ṣe jẹ́ kó yé mi. Tí ẹ bá ń bọ̀ ní ìrọ̀lẹ́ ọ̀la, ẹ mú ọmọ náà dání. Ìjọ Ọlọ́run yóò gbé ohùn àdúrà sókè. Ogun náà ni yóò sì ṣẹ́ pátápátá.
Àmín. Alàgbà, ẹ jọ̀ọ́, ṣé tí wọ́n bá ń bọ̀ fún ìràpadà yẹn, ṣé kò ní ná wa lówó àbí ká lè múra dání wá?
Ọ̀fẹ́ ni a fi fúnni, ọ̀fẹ́ sì ni ìgbàlà. Ṣùgbọ́n iṣẹ́ ìràpadà àti iṣẹ́ ìṣẹ́gun kì í ṣe iṣẹ́ tí èèyàn kàn máa ṣe. Oore ọ̀fẹ́ ó yàtọ̀ sí ìṣẹ́gun. Owó kékeré ni ó ná yín o. Kì í ṣe owó fáwọn wòlíì Ọlọ́run o. Owó fún ìràpadà àti ìṣẹ́gun ìránṣẹ́ náà ni, torí pé ọmọ ológo ni. Ọmọ náà sì ní ògo, ó sì jẹ́ ọmọ alágbára, ọmọ olókìkí. Ògo náà ò sì ní wọ́ mi. Owó kékeré ni, bí 165 a fi ṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìràpadà, nítorí pé kò gbọdọ̀ pẹ́. Ìjọ Ọlọ́run yóò sì ṣẹ́ ogun náà wọlẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àti ìránṣẹ́ yẹn náà ni kó wà nínú àwẹ̀.
Ẹ fi ọmọ yẹn sílẹ̀. Ẹ̀yin tí kìíní ṣe gangan ni. Dọ̀wọ́ yín o. Ègbé ni fún ẹni tí a kò fi rántí oúnjẹ iṣẹ́ náà. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí.
Ẹ ṣé o alàgbà, ẹ ṣé gan.
Ṣùgbọ́n kí ẹ tó wá máa lọ, Ọlọ́run olú ìjọ mímọ́, gẹ́gẹ́ bí ẹ ti gbé ìgbésẹ̀ láti ṣẹ́ ogun yìí, ogun náà yóò sì ṣẹ́ pátápátá. Gbogbo ogun tó bá sá sí kọ̀rọ̀ láti gbógun tì yín, láti lè má rí ìṣẹ́gun lórí ọ̀rọ̀ ọmọ yín, Ọlọ́run yóò tẹ̀ wọ́n rì. Michael mọ́ yóò gbé idà sókè, yóò sì ṣẹ́gun wọn wọlẹ̀. Ó yá. Jésù Olúwa wa. Ẹnìṣó, ogun náà ti ṣẹ́. Orí ìjọ mímọ́. Olú ìjọ mímọ́ á sì yín o. Ẹ pẹ̀lẹ́. Agbára tí ń bẹ nínú ìjọ mímọ́ Ọlọ́run Ọ̀ṣọ́fà á fi sìn yín lọ. Já Jehovah ti gbọ́ gbogbo ìṣòro yín. Ẹ nìṣó, kò sí wàhálà kankan mọ́. Já, ẹ má nìṣó. Ọmọ mímọ́ nìyẹn. Olúwa o. Olùṣègùn olùgbàlà. Báwo ló ṣe débi?
Èmi lọmọ mọ́mì tó jáde lẹ́ẹ̀kan.
Ọmọ mọ́mì. Ó tẹ̀lé wọn wá ni.
Pásítọ̀, ẹ jókòó.
Ẹ má jẹ́
Pásítọ̀, kí ló dé fẹ́ gba owó lọ́wọ́ mọ́mì nígbà tẹ́ mọ̀ ń pé fake pastor ní?
Fake pastor kò dá ṣẹ́rẹ́ ìjẹ́ ká mi láti kò ṣẹ́rí bí mo ṣe wà yìí, màá jẹ́wọ́ ẹbí gbogbo alábòkèdè sẹ́ pátá. Ṣẹ́rí mi dẹ́wọ́ wájú yìí, bùkátà rẹ bùkátà ìfìṣe ló kan ọ̀wá bùkátà lọ ibì kan, bùkátà àti gbogbo ayé ń pa èmi rẹ̀. Ṣẹ́rí àwọn ọmọ yìí èé dání ọ̀gbọ̀n mi ẹ tẹ́tẹ́ èyí máa jẹ́wọ́ That is first born mi, ₦65,000 lówó square. Second born mi títí ní ọmọ ìdájọ́ bíi náà Kẹ́mi, ₦35,000 lówó square. Ṣé tó wá rí eléyìí tí Tọ́pẹ́ tó wá mọ́ láti abúlé, èmi náà mò ń bọ́ gbogbo wọn. Landlord, owó ilé wa mẹ́, owó kólẹ̀kódọ̀tì, owó NEPA. Ìfà jẹ́ ẹ̀rí ọ̀rọ̀ Èkó ìgan torí wàhálà Èkó sáà ní gbogbo ẹ̀, wàhálà Èkó ni. Owó náà mi ti gbà lọ́wọ́ mo kò sí ní kọ́ lọ́ mú wa, wọn ò tí ì mú wa. Tó bá yẹ ti màá jẹ́ kí n kọ́ lù wọn ni.
Pastor, kí mọ́mí bá ti dé lọ́la, ẹ jẹ́wọ́ fún wọn pé fake pastor ni ọ̀rẹ́ wọn. Màá dì pẹ̀lú wọn.
Máa fake gidi.
Ẹ kúlé o, my baby. How are you, darling? Pẹ̀lẹ́ dẹ̀.
Mom, where are you coming from?
Ẹ ọkọ mi, mo máa lọ rán àwọn client mi kan mà ní, wọ́n náà fẹ́ gbéṣẹ́ fún mi. Oh, I'm so tired. I'm exhausted. Oh.
Àdúrà àgbà.
Àmín, àmín, àmín.
Tèmi, ó sùn ni. Tèmi. Ah. You're not sleeping.
Darling, mi sùn jọ.
Báwo? Kí ló dé?
Mo ń ronú pa mo ní ni.
Why? Kí ló ṣe?
Kí ni o ṣàìṣe? Ṣé wọ́n rò pé ọmọ yẹn náà máa ṣá?
What do you mean by that?
Oh, mo ní.
Eh.
Alẹ́ mèrè ni.
Irú ọ̀rọ̀ wo ni ẹ? O ṣe máa sọ ọ̀rọ̀ ẹ jáde nípa ọmọ ẹ. Èmèrè. O ṣe èmèrè èmèrè màá ló sọ èmèrè. Lọmọ kékeré yẹn.
Ṣé o rí bó ṣe máa ń ṣe ni?
Báwo ló ṣe?
O gbọ́ ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu ẹ̀ ni.
Ẹ ó normal náà, ọmọ ọgbọ́n ni.
Ó gbọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èmèrè lélẹ̀. Àwọn èmèrè àgbà Ṣé bọ́mọ mi ni?
Wọ́n máa sọ̀rọ̀ báyìí.
Ìwọ náà wò. Mo lọ sọ́dọ̀ pásítọ̀ lẹ́nu. Pásítọ̀ sọ fún mi pé ká ṣe ra padà fún un. Ìgbà tí mo wá délé, wọ́n bi mí pé ibo mo lọ. Èmi dẹ̀ láti parọ́ fún pé mo lọ bá àwọn client mi. Next thing tó máa sọ ni pé àdúrà á gbà. Ẹ báwo ló ṣe mọ bí tí mo ti ń bọ̀? Ó wá ní kì í ṣe mèrè.
No, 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 no.
Ọ̀gá èmèrè tí ẹni pàápàá.
Wait, wait, Tèmi. Mo sọ kí ní kò fún ẹ gbà kan rántí. Sọ kí n máa ń pè ní Ìyábọ̀ once in a while. Màmá mi ló jọ. Very clearly torí granny mi sọ fún mi nígbà yẹn pé mọ́mì mi ń gbà mí ní kékeré. Wọ́n kàn dé rẹ́ ẹ̀kọ́ tó lóyún, wọ́n máa pè ní ìyá ìbejì. Tó bá dẹ̀ máa bímọ, ìbejì ló máa bí. Tó bá ní ọkùnrin ló wà nínú ẹ̀, àwọn míì máa ń dìde wá bá. Nǹkan tó sọ fún mi tí mo wà sure. Ọmọ yìí dẹ̀ jọ màá mi. Màá mi tí ó dẹ̀ máa ríran kékeré, òun ló padà wá ẹ invariably. So what are you saying? Tó rí rí.
Àwọn máa ń rìnrìn.
Bẹ́ẹ̀ ni náà.
Ìran mélòó ni mo ní ti ní?
Look, agbára ti tiẹ̀ lè wá láti mi, ó kò lè máa ríran bẹ́ẹ̀ yẹn. Kí ló yàtọ̀ ní ìran tó rí? Ó mọ ibi tó lọ ló ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Ṣé bó láwọn ọ̀rẹ́ tó lọ́mọ? Èmi náà láwọn ọ̀rẹ́ tó bímọ. Ọmọ wọn kì í ṣe báyìí. She's so strange.
Òun kò sí ọ̀nà tó ṣọmọ ẹ̀. Má bọ́ dára jẹ́ sùn.
Kò normal.
Ó tún wá wò tó máa sọmọ pé ọmọ mi sọmọ behave normally.
No.
Mali.
Ẹ normal.
Ó normal.
Ah, okay. Okay.
How you say that kind of you understand yo? Kí wọ́n kàn lè máa sùn tó lórí ọmọ tó wà òkè. Rẹ̀ sọ ọmọ ọlọ́mọdé emèrè emèrè lọ́nà ọmọ tó mọ emèrè.
Ẹ kú iṣẹ́ Olúwa, pásítọ̀.
Ẹ stop ẹ, ẹ stop ẹ. Ah, ẹ má pè mí pásítọ̀ mọ́, kí ló dé? Ah, mo ní ẹ má ìfà pè mí láìkẹ́ o. Ẹ stop pásítọ̀ tẹ́ pè mí ẹ. Ẹ rí message mi ni.
Mi ò rí message
Ẹ rí message, ẹ lọ́ra fún mi dẹ.
Ikọ̀ tẹ̀ ń sọ kò yé mi. Ẹ̀yin lẹ sọ fún mi wípé ọmọ mi ó ní bó ṣe jẹ́ pé ká wálé ní.
Ẹ mi ò ẹ stop ẹ. Ẹ bọ́ ní kí ẹ má pè mí pásítọ̀. Ẹ jókòó náà tẹ ẹ wẹ ó tiẹ̀ da bẹ́ẹ̀ ṣe gbéra yín wáyé, ó da. Ẹ fẹ́ gbọ́ ni máa ṣàlàyé everything fún yín. Ṣé ẹ rí, èmi ò kì í ṣe pásítọ̀. Fake, fake àti pásítọ̀ yẹ fake ni mí.
Rárá, ọmọ tí ẹni ká mú wá fún ìràpadà, ọmọ yẹn la mú wá, àwọn lélẹ́yìí.
Kí lẹ fẹ́ rà? Kí lẹ fẹ́ pa gan? Ah, mo ní kẹ́ stop láti máa ra nǹkan, láti máa pa kan nínú ilé mi. Mo ní kẹ́ ẹ bá ata ìjà o.
Ẹ má bínú nítorí Ọlọ́run, ẹ má bínú.
Máa fara ya mi, ẹ má lè mọ.
Ẹ wo owó yẹn wà ń bíbá 165,000.
Mi láìkẹ́.
Ṣé bá mi rà padà ẹ jọ̀ọ́.
Kọ́ bá yín ra kí lẹ padà, kí n bá yín ra owó yín. Ẹ wo ọmọ yín tẹ mú wáyé, ẹ àwọn mi wá ní o, wọ́n nídìí owó gidi. Indomie is good for the mommy, chewing is good for the mommy, soup is good for the mommy, pepper soup ló jẹ́ bẹ́ẹ̀. Ṣe sweet is good for the mommy. Tí mommy bá ní the range, ẹ get ẹ fún wọn ní ṣàbà. Tí mommy máa fẹ́ ra ilé sí VGC, get the ilé and ẹ wo ẹ stop ẹ láti ẹ wo mi tẹ ẹ o tẹ ń pẹ́ jù, mo ti ń fa ọ̀rọ̀ eégún. Ẹ dìde, ẹ wá bá dìde, ẹ wá dìde.
Àǹtí mi, ẹ jẹ́ ká lọ, ẹ má wọlé, ẹ jẹ́ lọ.
Ẹ wá lọ jáde. Ah, lóde.
Arákùnrin, wíwá tí mo wá sí ìbàlá lánàá, mo rò pé ẹ máa ràn mí lọ́wọ́ láti lè ja ogun ayé mi, àmọ́ ẹ tún dákún ìṣòro mi. Mo wá gbàládùra wípé Ọlọ́run àbá á bá mi ṣépè fún yín.
Kí ni Ọlọ́run máa ń ṣépè fún yàn? Èmi gẹ́gẹ́ bí Boko Haram tó ń fàtì fún yàn àbí ẹ ó kí lẹ́tẹ̀ sọ gan Boko Haram. Ẹ jẹ́ pátá, ẹ ra nǹkan fún mọ́mi o, ìràpadà yín nìyẹn, ẹ ra nǹkan fún mọ́mi. Gẹ́gẹ́ bí Boko Haram wọ́n máa jọgun ayé wọn.
Ìkà ni yín, Ọlọ́run á ṣépè fún yín.
Ọlọ́run ṣépè fún yàn. Ẹ rí ẹ rí ẹ rí gbóòótọ́ ọ̀rọ̀.
Mo ní mo ti bá sọ wípé kó máa lọ sí yàrá ẹ̀, kó lọ máa sùn síbẹ̀. Kúrò sí tún mi jọ. Mo ní wake up.
Mo ní ah. Mo ní. Kò lè séyàn kankan lé ẹgbàá mi o.
Mo ti jí. Wá lọ sí yàrá ẹ̀ lọ sùn.
Wọn kò mi. Àwọn dẹ̀ ń sùn. Ṣé ẹ kọ́ máa sùn ṣá? Wọ́n ní kò yẹ kó máa sùn. A lè jọ sùn.
Kí ló ṣe?
Orí ń fọ́ mi.
Orí ń fọ́ ẹ. Orí ń gbóná gan. Mo gbé. Díẹ̀. Díẹ̀. Ṣì wo ara mo ní gbóná gan o. Ah, temperature ti high jù.
Temperature. Mo ní kí ló ṣe? Ó gbọ́dọ̀. Mo dáná.
Ẹ bóyá.
Ilé ìjọba hospital.
Ẹ bóyá kakọ́ fún kakọ́.
Ok, jẹ́ gbọ́ fún ìdàbà rẹ̀. Mo bọ̀, mo bọ̀, mo bọ̀.
Pẹ̀lẹ́, my daughter. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Mo gbé. Ó ń da.
Ó ní Face towel.
Ṣé àwọn sí lára ni? Ẹ̀yìn àbí tó wẹ̀. Pẹ̀lẹ́. Ah, mo gbé.
Finest! Finest! Ọ̀rẹ́ mi àtàkà, ó ga jù. The bad guy. Gbogbo ìwà òṣì tó ń wúlò àti pé ó lè change. You can't change.
Mi ò lè change. Báwo ló ṣe fẹ́ kí n change? Ìwọ ní profession ní tiẹ̀. Profession tèmi lèmi náà take.
Ó ti wọ́n ní bí nǹkan tó ń ṣe ẹ, ó ti jẹ́ ṣáàbì. Is that profession?
You be both chukuchuku.
How do you mean?
Chukuchuku doctor ní ẹ̀. Èmi gan wá chukuchu pẹ̀lú.
Oh my God! Ọmọ ẹ̀ ó wà ókè, ó fi ibi kọ̀ọ̀kan wà ókè. Ó lè change. Wàláì. Kí ni nǹkan tá a rí gbọ́ this time around?
Ṣòrí this time around, mẹ́ta ni mo kó wá.
Mẹ́ta. Lẹ́ẹ̀kan náà.
Èmi tí wọ́n pọ̀ ní tèmi wọn. Àwọn mẹ́ta ló ṣẹlẹ̀ sí. Mo lè fẹ́ book date fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Ṣòrí wà ní láti ṣe because ẹ̀kọ́ tèmi fi jẹun nìyẹn. A máa ṣe kan ní week, another one ní next week. Tó bá máa di upper one, a máa ṣe tán.
Ah no. No na, ọ̀rẹ́ mi, jí ká bá wa sòótọ́, jí ká bá wa sọ̀rọ̀ ọmọ ti yà. Gbàgbé ọ̀rẹ́ láàrin mi àti ẹ̀. Life don't live you make sense. No, it's not life. Kò ń ṣayé, kò ń ṣayé gidi rárá. Tó bá ní ká kà láàrin mi àti ẹ, iye ọmọ tó ti pa, tàtijọ́ pa, iye ọmọ tó ti pa á ti tó 40.
Oh, which one be salt wey you dey put?
Á ti tó 40 pẹ̀lú mẹ́ta tó wà lọ́jọ́ 43, kí ló dé?
Na only 39 and reduce one go be 42.
Jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni ìyàtọ̀ 39 àti 43 tí mo dárúkọ?
Mo ní jọ ṣàánú mi. Mo ní jọ ṣàánú mi. No, no, ẹ jọ, dọ́kọ̀, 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 àti dọ́kọ̀ Jíbádé.
Bẹ́ẹ̀ calm down.
Dọ́kọ̀ dà. Ẹ ní sùúrù, ṣé dọ́kọ̀ lè fẹ́? Yes, ní sùúrù. Ẹ bá mi pè wọ́n. Dọ́kọ̀!
So wọ́n kí lè máa jẹ?
Ọmọ nurse.
Àwọn people tẹ̀ ní ká máa attend sí yẹn, wọ́n tún ti dé, wọ́n gbé ọmọ yẹn wá o.
Oh my God. Kí ni mo rà nígbà àwọn pípé? Kí ni nǹkan tí mo ṣe fún wọn tó fẹ́ bà ayé mi jẹ́, tó fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ mi? Kí ló dé?
Kí ló ṣe?
Ọ̀rẹ́ mi máa ṣàlàyé fún ẹ. Jẹ́ kí n tètè lọ attend sí wọn. So tí bá ń bọ̀, màá lè bẹ̀ẹ́ mú file tọ̀dọ̀ tiẹ̀ náà dání. Ok? Ó ti sú mi o. Kí ló dé?
Dọ́kọ̀! Kí ló ṣẹlẹ̀?
Doctor, ọmọ mi sí àkó. Madam, madam, ẹni sùn. Madam, uncle, ṣé rí ọmọ tẹ gbé dání nǹkan kò ṣe?
No, no, wait, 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 doctor, ẹ test ẹ. Ẹ test ọmọ yẹn.
Mẹ́wàá ṣe lè wọ̀ ẹ wọ́n ṣe kúrò ti dákọ̀
Nǹkan ṣe.
Èmi sọ fún yín ní títì mi àti Ọlọ́run.
ẹjọ́.
Nǹkan kò ṣe ọmọdé, nǹkan kò dẹ̀ ní ṣe, kò ní kú mọ́ yín lọ́wọ́. Àmọ́ ẹ nǹkan tẹ máa ṣe fún mi nìyẹn ni wípé màá refer yín lọ sí General Hospital.
Nọ́ọ̀sì, ẹ gba ọmọ yẹn lọ́wọ́ mi sí.
Àdúgbò ẹ ò lè wo tán èèmọ̀ rí o.
Jọ fún mi ní referral letter mẹ́ẹ̀ kí n fún
Ẹjọ́, ẹjọ́, Daniel ẹ kálọ.
Máa fọmọ mi dà mí láàmú. Tọ́mọ tèmi má ṣe gbomijé lójú mi o.
ẹ. Nurse, ọjọ́ tó bá ti wá sí ẹ máa ẹ sọ fún wọn pé mi ò sí around. Ṣé ti gbọ́?
Dákúdájí ọ̀sán gangan mo lé mi ò fẹ́ o lórí àwọn ọmọ mi.
Ok?
Doctor.
Ọmọlú pẹ́bẹ́ ìmọ̀rẹ́ ara àdúgbò. Nílé ìwòsàn dókítà fèrègé.
Hello. Bídèmí. Bídèmí.
Àbúrò mi, bóò ni?
Ẹ káàbọ̀.
Pẹ̀lẹ́ dẹ̀.
Mi ò mọ̀ pé mí nẹ̀.
Ah, well, sweetheart ẹni, ó ní ká jáde. A dẹ̀ lọ káàkiri, ó ṣàṣọ pé ẹ ó pọn dandan o, àwọn ti ṣe àǹtí Bídèmí, àwọn ti ṣe àǹtí Bídèmí, ó lọ promise òní nǹkan.
So if not for mo nísìn, ẹ ní dọ́dọ̀ mi nìyẹn o.
Fẹjọ́ lẹ̀ wọlé wọn.
Ẹ ṣàjókòó.
Give me a bag, darling.
So, kí ni jíjẹ, kí ni mímu?
Ah, mo àbúrò, èmi ti wà okay. Oh, mo ti jẹ oríṣiríṣi. In fact, mo ṣe mú ice cream tó ń sáré kí n tó gòkè ni.
My darling, what do you want to chop?
I want to drink water.
Ah, water bí báwo?
Water yẹn náà ló dáa.
Ẹ̀yin ò jẹun, ọmọ náà fò mí. That's the dispenser over there. Go and take your water.
Má domi ilẹ̀ o.
Àǹtí mi, how far?
Báwo? Àbúrò, bákan náà ni o. Kò sí àyípadà kankan. No changes.
Ẹ dẹ̀ sọ pé kì í ṣe pé ọmọ yìí pretend. Ẹ sọ pé kì í ṣe pé ó ń díbọ̀.
Kò pretend o. Tó bá ṣeré báyìí, next minute. Mo àbúrò, èmi ti gbà fọ́lọ́run.
Àǹtí mi, yan kúnyàn lẹ́yìn o. Ẹ ti dákẹ́ ju bí òun dákẹ́.
Mo dákẹ́. Àbúrò, wọ́n ló tún sọ̀rọ̀ báyìí. Ibo lèmi àti ẹ̀ òjò dé? Bá a ṣe ń lọ sọ́dọ̀ pásọ̀ ní ká gbàwẹ̀, mo gbàwẹ̀. Wọ́n ní orí òkè ya, mo gorí òkè. Kí ló tún kù? Mo ti gbà pé àgbélébù tèmi lélẹ̀. Mo dẹ̀ ń gbé. Nǹkan tó lọ́run bá dà sí mi lágbádá ni. Mo lè ti ń yan. Mo ń yan ni.
Ẹ mà ní jó sun yín mà ní. Ẹ ní jó sun yín o.
Ah, Ọlọ́run á ṣe ìyanu. Èmi náà mọ̀ pé mo gbìyànjú tó. Ọlọ́run bá náà mọ̀ wípé mo gbìyànjú.
Tẹ́ ìyàn yàn kúnyàn yìí, ẹ ní dákẹ́ o.
Abiyamọ gidi lèmi. Mo ti ṣe wọ́n tí mo lè ṣe. Ọlọ́run á bá mi wò ó sàn. Ọlọ́run á bá mi wò ó, Ọlọ́run á bá mi yí padà. Èmi ti ń yan. Oh, ó ti tó. Mo ti gbà. You take it.
Ọlọ́run má ṣe mí lèmi nìkan láyé mi, ànìkan sunwọ̀n kí la fẹ́ pè yín sọ fún mi o. Òkìkí Films and Music Production lọ́pàá kíyèsí o, èmi nìkan ṣáà ní tọ̀tẹ̀ yìí.
Doctor, etí ẹ̀ mọ́ ń rìn. Ẹ wo, látàárọ̀ láti sọ fún àwọn nurse pé kí wọ́n bá mi attend sọmọ yìí. Wọ́n ti ẹ̀ abandon ẹ̀ ní bí ò tiẹ̀ ju drip. Kí wọ́n bá mi pass ẹ̀ sí lára condition ẹ̀ yìí ò mi ò understand.
Èmi fúnra mi ni màá attend sí.
Ah, ó tiẹ̀ dà bẹ́ẹ̀, ẹ má bọ̀.
But mummy àti daddy ẹ̀ dà?
Mummy ẹ̀ sáré lọ pé daddy ẹ̀, àjọ gbé débì náà ni, but wọ́n sáré lọ pé daddy ẹ̀.
Okay, o máa need to excuse me kí ni ráyè attend sí.
Ah, all right, no problem. Ẹ ṣé o.
Màámi, ẹ má bínú. Ẹ wò ó, mo mọ̀ pé ẹ̀ ń bínú ni o. Mo mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe yín. Ìyá àti bàbá yín, mo ṣọ́ pé àwọn náà ṣẹ̀yìn tẹ́ fi ń dá sẹ́ríà fún wọn. Àmọ́ mo fẹ́ kẹ́ wo ọlá Ọlọ́run, kẹ́ wo ọlá wípé ẹ mọ̀ mí rí, kẹ́ wá wọlá gbogbo ohun tó mí àti nǹkan tí ò mí, kẹ́ bá mi dáríjì wọ́n. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ bá mi ṣàánú wọn, káwọn pàápàá tí ẹ lè rí fún ara wọn, kí wọ́n lè rọ́mọ tí wọn náà gbé jù. Àmọ́ kí náà ṣe fún yín gan, kí n lè bá wọn wí.
Wọ́n gbọ́n tiẹ̀, ọmọ ọ̀dọ̀ àgbà ni ẹ́, daddy mi ló fẹnu kọ.
Dókítà, ẹ máa bọ ẹjọ́, ẹ gbà mí, ọ̀rẹ́ mi. Ó ṣe, ẹ bá mi wò. Ẹ wò. Bá mi wò, dókítà. Dókítà, ẹ bá mi wò.
Mr. Tọ́pẹ́, ọkùnrin ni yín.
Okay.
Àgbàlagbà náà dẹ̀ ni.
Mo understand.
Ẹ wò, ọmọ yìí tún ti lọ.
Again?
Yes, máa ṣe ní dúdú. Ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́. Màá pa àwọn nurse kan wá park ẹ̀ sìn.
Kọ́ wa páàkì ẹ̀.
Wọ́n á pack ẹ̀.
Ìkeje.
Kọ́ ló máa yẹ kó dé 12.
Kí ló dé?
Á tó 12 because spirit ẹ weak. Ṣé kò yẹ kó mọ̀ ni? Tí o bá lọ sí church, tí o bá ti gba Ọlọ́run, spirit kan máa ń wọnú èèyàn tó máa ń fún èèyàn ní agbára. Ẹ̀mí tí ó wọnú títí ẹ, ẹ̀mí yẹpẹrẹ lásán ni. Kò wá jẹ́ kó ní nǹkan tó ń pè ní ọkùnrin. Kì í ṣe orúkọ lásán lọkùnrin, pé ọkùnrin tó dángájá tó lè dá dúró. Kì í ṣe pé ní owó àbí ọ̀rọ̀ àbí ìṣe lásán ni. Èèyàn máa ní spirit tó jẹ́ pé tí o bá dúró ní ọkùnrin, tí èèyàn bá ń wò ẹ́, ó lè máa dédé wò ẹ́ lọ́wọ́n káyà máa já pé ah, èèyàn yìí ó ní agbára. Kì í ṣe agbára èṣù àbí pé ológun bí àwọn ológun lèmi ń sọ o. But sórí spirit man ẹ, ó weak. Òun ló jẹ́ kí àwọn ẹ̀mí rébèrè bí ẹ̀mí òfò, àwọn ẹ̀mí ọmọ kékeré kan tó ń pè lémi rè.
Àwọn bí ẹ̀mí àbíkú báyìí.
Bẹ́ẹ̀ ni, bí àwọn ẹ̀mí àbíkú kó máa transfer látara ẹ lọ sí inú ìyàwó ẹ, wọ́n máa lọ ní kankan, wọ́n á sọ, wọ́n á cast curse lórí ẹ. Tó bá lọ church dédé, ó yẹ kí tó bá ti béèrè fún ẹ̀mí mímọ́ kó wọnú ẹ̀ báyìí, spirit yẹn tó bá wọnú ẹ̀, wá lágbára ju flesh tó wà lára ẹ̀. Ara lásán ló ní, ó ní agbára ẹ̀mí tí ọkùnrin máa ń ní, ó ní rárá ni. Ṣé bí mi ṣe wà yìí, ó take time kí ìyàwó mi tó lóyún, torí àwọn ẹ̀mí ọmọ tó pọ̀ ń ta ẹ̀, majority wọn ni ọmọ tó wà ń ta, wọ́n bẹ̀rù mi, torí tó bá wọnú ìyàwó mi lásán tí mo kàn hug ìyàwó mi tó feel mi, á padà. Bẹ́ẹ̀ ni, torí spirit wà lára tèmi ó strong, strong spirit lèmi ní ní ara mi, ó yàtọ̀ sí weak spirit tó wà ní ara títí ẹ̀. Ṣé o dẹ̀ kó àwọn ọmọ ẹ̀mẹ̀rẹ̀ yẹn tó máa ṣe mistake wá sí sàkání tèmi láyé àtijọ́, kí ló máa ṣe? Wọ́n á gé ọwọ́ wọn.
Yá, nígbà àwọn forefathers wa.
Tó máa gé tí wọ́n kú tán, tó máa padà wá, ọwọ́ ẹ̀ máa wà bẹ̀bẹ̀ wọ́n ṣe gé.
Exactly.
Àbí kán sun wọn, àpá sísun yẹn máa wà lára wọn tọ́jú wọn náà. Tí a bá gé orí wọn kọ́, ṣọ́ lè gbórí mi padà wá? Máa gé orí ẹ̀ ní tó bá yẹ pé èmi ló wá sọ́dọ̀ ẹ̀.
Mo rò pé o try láti ní kí n gé orí ọmọ tèmi bí.
Máa ká lèmi nìwọ kó tó pack ẹ̀ tán, máa kọ́ gé orí ẹ̀. Tí ó bá wá ń padà bọ̀ tó rántí pé orí ò sí lára wọn, á gba bèmí lọ, á lọ wórí mi. Ìyàwó tí a lè ráyè gbé ọmọ gidi sára lẹ́yìn yẹn, kó tó di ìgbà yẹn, for sure àwa ti rú ẹ lágbára ẹ̀mí gidi gidi.
Ẹ ọmọ tó máa má jẹ́ kí n gé orí lé mọ́dà ní ìjọba máa bá mi pèsè fún àlè mi ni mo pa, wọn ni sọ pé ó kú medically ni, wọ́n àlè mi ni mo pa.
Tí mo sọ fún yẹn o, torí mi mọ ọmọ òfò kókó máa wá wọn máa cascos lórí yàn, ọmọ òfò, ọmọ òṣì.
Mọ̀dà fọ́kà jẹ́ ká fi orí gígé lẹ̀.
Gbogbo ọ̀rọ̀ sọ lẹ́ẹ̀kan sí, wọ́n máa pack ẹ̀ yẹ̀rù, wọ́n máa ti pack ẹ̀ tán, ẹ̀yẹ gbọ́ mo lè bẹ́ẹ̀ gé kí èso àyà máa já.
Wà á tó bá mi gé yẹn.
Wo já máa èmi lọ́ tèmi o.
Kí ni mo fẹ́ sọ fún yàrá mi for God's sake?
Pé ó ti tún lọ ni.
Jesus.
Mi ò understand gbogbo rubbish tẹ̀ kọ́kúra ẹ̀.
Ah, Jesus.
Darling, darling.
Hi, sweetheart.
Oh, My love.
Oh, okay, darling. Oh.
Really? Hey, baby is kicking. How are you?
I'm good, darling.
Pẹ̀lẹ́. Ah, Ọlọ́run.
So, báwo dẹ̀ ni?
Ó ah, èmi máa ti sọ báyìí fún jàre. Torí mi understand irú àwọn ọmọ ẹ̀ tó wà wá sí sàkání tèmi.
Bí wọ́n gba family ṣiṣẹ́ tí ò ṣe dáadáa, ó máa sáàkì ni.
Mo ti ráyè.
I trust you, my darling.
Ọmọ wèrè kan.
No offense ni wọ́n tẹ̀ gbàgbà kúgbà gan-an ni. Ọlọ́run.
Kí ni?
Eh, ah, darling.
Kí ni?
Sórí ọmọ ẹ̀yìn tí n bá bí, mo ṣọ̀pọ̀ ọmọ ajá taekwondo ni.
Òun kick. Ẹ ó normal mi ló máa fi jọ.
Ó kàn kick mi, kick mi, kick mi, ó ṣe tún kick ń sí ni.
Nǹkan tó kàn ṣe, ó máa kọ́ fún ẹ ní apchagi. Lẹ́yìn ẹ̀ á fún ẹ ní abdul. Ṣé yẹ? Á fún ẹ ní bandal chagi. Bẹ́ẹ̀ ni. Ó kárí jọ ọmọ kan ní ẹ.
Ó sọ àdúrà tó tó yẹn sí yín. Mami, kì í ṣe wípé ó fẹnu kọ lásán, ẹnu rẹ̀ bà lẹ́sẹ̀ àgógó.
Àgógó ẹnu àgógó olúbọ̀bọ̀ ti rè bọ̀. Àmọ́ ẹ wò màmí, ṣé ní kẹ́ ẹ jọ̀ọ́, ẹ fi yèdékùn, kẹ́ fi yèdénú, kẹ́ fi yèdé gbogbo ara. Ṣé ẹ rí dádì yín yẹn? Aláìgbọ́n ni ọ̀rọ̀ ẹ̀, òròmọdìyẹ ni tí ó máa wò di ìyá aláya ẹ̀ ló mẹyẹ ńlá. Ẹ wọlá Ọlọ́run, ẹ wọlá tèmi. Ẹ àwọn ọmọ yín, àmọ́ èmi pẹ̀lú yín mọ́ra wa. Ẹ bá mi dáríjì wọ́n. Sẹ́rí àtẹ̀dá fún wọn yẹn ti tó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nítorí tọ́lọ́run, nítorí ti tèmi. Ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ wò, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí yín, àgbà ìjù yín dà. Ṣé ẹ ti yọ́nú sí mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé, mo dúpẹ́. Màá lọ pè wọ́n wá báyìí. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní tí yín. Ẹ màmí, kí n bá yín wá ọ̀pọ̀lọpọ̀ èkúrò àtẹ̀kọ́, kí wọ́n á fi àádùn àti rèkétì nídìí. Ọ̀dà ó ti yé mi. Ẹ ṣáà ti dáríjì wọ́n. Ẹ ṣé, ẹ ti yọ́nú sí wọn. Ẹ ṣé, ẹ ṣé. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni, ó tọ́ ni. Àmọ́ ẹ wò ó, níjọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, ìtara ni. Ìtara lásán pé mò ń bá ọ̀rẹ́ mi kẹ́dùn ni. Pé báwo ni wọ́n ṣe máa kó mọ lórí lójoojúmọ́ nígbà gbogbo bẹ́yẹn náà ni mo ṣe sọ̀rọ̀. Kì í ṣe pé bóyá ó wù mí kí n bú ọmọ ọlọ́mọ. Kò yé mi ní, ẹ jọ̀ọ́.
Dayọ̀, Dayọ̀, ṣé o rí tí ọ̀rọ̀ ẹnu ẹ bó ṣe kó bá wa? Ṣé o rí bó ṣe kó bá wa? Must you talk? Wọ́n jẹ́ ilé kẹta ṣe kàn ẹ́. Gbogbo ìgbà mo máa sọ fún pé ó ti lè sọ̀rọ̀ jù, ó ti lè sọ̀rọ̀ jù, ṣé wọ́n nìkan lọ́lọ́run dẹnu fún ni? Tó ní nǹkan tó dálẹ̀. Tàbá wí tán, oní Ìyábọ̀ ni, ìyá ẹ̀ lójọ́, ìyá láyé ẹ̀ lójọ́ sí gbogbo nǹkan tó ti ṣe wá báyìí, gbogbo nǹkan tó fi ṣe wá báyìí ọlọ́.
Madam, ẹ wo, ṣẹ̀rí kó ṣọ̀rọ̀ ìjà lélẹ́yìí, sùúrù la máa fi yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, uncle, ẹ̀yin pàápàá ti sọ̀rọ̀ jù. Ẹ ṣẹ́rí, kò ń ṣe bí ọ̀rọ̀ bá ṣe ń dùn ni òun ló ṣe kéèyàn máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ èèyàn máa sọ ṣe níbi tí ò bá tiẹ̀ kéèyàn sọ̀rọ̀ ńgbà mí, èèyàn máa sọ̀rọ̀. At the end of the day, Ọlọ́run máa yẹ kẹ́nu rí báyọ̀ lẹ́sẹ̀ torí nǹkan tẹ́ ṣe exactly nìyẹn. Ẹ pàápàá jùlọ, ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó wà láyé ń sìn, àgbàlagbà ọmọ ni wọ́n. Ọmọ tẹ́yìn pè lọ́mọ kékeré talẹ̀ bí yẹn, ó ju ẹ̀yin méjèèjì lọ. Ẹ fẹ́ gbọ́, kò ń ṣẹgbẹ́ mi fúnra mi tí mo jókòó síbí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, eléèrè ọmọ pọ́nbélé ni. Anyway, ẹni tó mojú ògún wọn náà ló ń pabì. Mo ti bá yín bẹ̀, mo ti pẹ̀tù sí nínú. Ṣùgbọ́n ẹ̀ méjì máa gbéra, ẹ lọ bá lókè, ẹ lọ bẹ̀ fúnra yín, ẹ bẹ̀, ẹ tù ú. Ẹ fẹ́ gbọ́, kẹ́ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún mi o. Bẹ́ẹ̀ ni, kẹ́ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì fún, kẹ́ bẹ̀ gidi. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run á dáríjì yín. Ẹ̀yin fúnra yín, Ọlọ́run á máa yọ́nú sí yín. Ṣé tó bá ti yọ́nú sí yín, ó ti tán. Ẹ finú ṣoyún, ẹ fẹ́ ìgbọ́mọpọ̀, ẹ wá ní ọmọ tí ọmọ alálùbáríkà, ọmọ ọlọ́jọ́ alẹ́ yín. Bẹ́ẹ̀ lọ́lọ́run máa ṣe fún yín. So ẹ lọ bá. Ẹ máa bẹ̀ gidi gan ni o. Ẹ máa bẹ̀ gidi, ẹ máa pẹ̀tù sí gidi gan.
Ó yá, yá lọ bẹ̀, yá lọ bẹ̀.
Rárá mà o. Pẹ̀lẹ́ máa jọ tó lè ṣàánú mi o. Ẹ má pè wọ́n.
Àǹtí mo ní ẹjọ́.
Mo ń pàǹtí àǹtí kọ́, àgbàlagbà ni wọ́n. Àgbàlagbà ni wọ́n. Mú mi.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Jọ̀ọ́ ọkọ mi, mo ní jọ̀ọ́.
Mo ní báwo ta ni mo ní ta ni àgbà. Ọ̀rọ̀ tí mo sọ kò dénú mi ò, mo kàn ń sọ ni bí ọ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́ fọlọ́.
Níjọ́ tí mo ń sọ yẹn, mo mọ̀ pé orí mi ò pé.
Ọ̀dẹ̀ ni daddy, ọ̀dẹ̀ ni wọ́n, jọ̀ọ́, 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 mo ní jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Okay.
Mo ní jọ̀ọ́. Wọ́n ti realize mistake wọn, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, pé mo kàn sọ̀rọ̀ ní ṣáà.
Mo ní kò wò wá.
Ẹ jà, ẹ ṣàánú wa. Ẹ fi yè dénú. Ẹ tí o bá ro dúdú fún ọ, ó máa ń wọra ní
Ọ̀rọ̀ ní inú má bínú jọ, torí Ọlọ́run jọ jọ. Ẹ má bínú mà, ṣe ti gbọ́. Àmọ́ yín ni. Ẹ má bínú.
A ti mọ̀ yín sí.
Ọkọ mi, olówó orí mi jọ, má bínú ṣùgbọ́n.
Àgbà tí òbí ń lọ́mọ rẹ̀ pọ̀, ẹ jọ.
Mo tiẹ̀ dáhùn. Ọkọ mi.
Wọ́n mọ̀ sí àwọn máa kọ̀ dé.
Wọ́n dáhùn. Ọkọ mi jọ, má bínú.
Wọ́n kọ́ mọ̀ pé ilé kọ́kọ́ bí wọn gbà yẹn.
Jọ.
Wọ́n tún dìbò.
Tún dìbò fún wa.
Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́ mú mi.
Jọ jọ, ọkọ mi jọ ṣùgbọ́n. Jọ.
Kí ló dé? Ẹ kí ló dé? Ẹ kò ní mọ́. Ẹ mọ̀ ní lọ. Kò ní mọ́. Gbogbo ẹ̀ ló tutù tó yìí. Ó ti tutù. Ó ti tutù.
Àjẹ́ máa fà
Ẹ kò dájú o. Kò dájú rárá.
Ní sùúrù, ní sùúrù. Dókítà nìkan.
Doctor, doctor, doctor.
Ó ti lọ sinmi.
Ó ti lọ àbí ó ń díbọ́n?
Ó ti lọ sinmi. Ó ti lọ sinmi. Nísìnyí ẹ̀yin náà ti free. Ṣe rí eléyìí á kọ́ ẹ̀yin náà lọ́gbọ́n báyìí. Pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ní sísọ, kò ń ṣe gbogbo ọ̀rọ̀ téèyàn bá rí àbí tó bá ṣojú àbí tó máa fi lọ́rùn náà lèèyàn máa ń ṣe fèsì sí. Kò ń ṣe ẹ̀yin nìkan lélẹ̀ máa kọ́ lọ́gbọ́n, ó máa kọ́ gbogbo ẹ̀dá láàyè pátápátá lọ́gbọ́n pé gbogbo ọ̀rọ̀ pátápátá kọ́ lèèyàn máa ń sọ sí. Ẹ ti free nsìn nísìn, mo mọ̀ wípé ọ̀nà ti ṣí fẹ́yìn pẹ̀lú ìyàwó yìí, ọmọ alálùbáríkà tó máa dúró tì í, tó máa bá yín dọjọ́ alẹ́, Ọlọ́run á pèsè fún un. So tá bá ready kẹ́ wá pack ẹ̀, ó ti lọ sí tirẹ̀ nìyẹn.
Má ṣàfojúdi, kò sérè níbẹ̀ o. Nínú ọmọdé àgbà bẹ́ níbẹ̀ o. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Má ṣàfojúdi, kò sérè níbẹ̀ o. Nínú ọmọdé àgbà bẹ́ níbẹ̀ o. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Kí ni tiẹ̀ ẹlẹ́nu rẹ̀ sọ? Ọ̀rọ̀ kan kì í balẹ̀ àfi kó sọ tiẹ̀ o. Bọ̀rọ̀ mi tiẹ̀ ṣe wá dẹ́lẹ̀rú. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Àìmọye olójú mẹ́rin ẹlẹ́sẹ̀ mẹ́fà o. Àìmọye olójú mẹ́rin ẹlẹ́sẹ̀ mẹ́fà. Wọ́n bẹ nínú ọmọdé pẹ̀lú àgbàlagbà. Àkàndá ni wọ́n kò séèyàn tó mọ̀. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Má ṣàfojúdi, kò sérè níbẹ̀ o. Nínú ọmọdé àgbà bẹ níbẹ̀ o. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Ẹnìkan ò lè fẹ́ nìkan kan ṣe nǹkan kan nílé ayé, irọ́ la bá bẹ, kò sẹ́ni tó mọ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la, lọ́wọ́ ló mọ̀. Àwọn kan wọ́n wà ta ní kọ́ rí bẹ́ẹ̀ o, táwọn kan ò mọ̀ pa ní kọ́ rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ọba ló ní kọ́ rí bẹ́ẹ̀ o. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé. Má ṣàfojúdi, kò sérè níbẹ̀ o. Nínú ọmọdé àgbà bẹ́ níbẹ̀ o. Yára gbọ́rọ̀ lọ́ra fèsì kò lè pẹ́ láyé.
D on the beat.